Ẹ kú ojúmọ́, ẹ sì kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Agnes Abiodun láti ìkànnì Jígí Alára. Ìròyìn ìṣẹ́jú àyà la mú wá sétí ìgbọ́ yín. Ààrẹ ológun tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, Ibrahim Badamasi Babangida IBB, ẹni tí ó ṣe àkóso orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 1985 sí ọdún 1993, ti tún ìpè rẹ̀ pè fún orílẹ̀-èdè yìí láti ṣiṣẹ́ ètò ẹgbẹ́ méjì. Ẹbu ìfọpo ti Dangote ti bẹ̀rẹ̀ iṣẹ́ yanturu lórí dísẹ́ẹ̀lì àti epo ọkọ̀ òfurufú. Wákàtí 3 lẹ́yìn tí Wòsílà bímọ tán pẹ̀lú iṣẹ́ abẹ ni wọ́n jí ọmọ gbé lọ. Nítorí àrùn onígbáméjì tí òyìnbó mọ̀ sí kọ́lẹ́rà ti pa 300 ọmọ orílẹ̀-èdè Zambia ní ààrẹ orílẹ̀-èdè náà ní kí àwọn ọmọ orílẹ̀-èdè náà yàgò fúngbà díẹ̀. Arákùnrin kan tí ẹnikẹ́ni kò mọ orúkọ rẹ̀ ti ṣe kòńgẹ́ ikú lójijì nínú ìjàmbá mọ́tò tó wáyé ní oríta àtiwọ ìlú Olújì ní ìpínlẹ̀ Ondo. Ọjọ́ 5 oṣù kínní ọdún 2024 yìí ní ikú òjijì pa ọmọkùnrin kan, Báyọ̀ Ìbíkúnlé, ẹni ọdún 22, 22 years, lẹ́yìn tó ká ìyàwó rẹ̀ Christiana mọ́ ọ̀dọ̀ àlè lábúlé Ajípatútù níjọba ìbílẹ̀ Ewékòró, ìpínlẹ̀ Ògùn, tí àlè náà àtàwọn ikọ̀ rẹ̀ sì lu Báyọ̀ pa. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti sọ pé àwọn ti mú Pásítọ̀ Clinton John, ẹni ọdún 63 kan ní agbègbè Àgbàdo ní ìpínlẹ̀ náà fún ẹ̀sùn ìbálòpọ̀ pẹ̀lú ọmọbìnrin ọdún 16 kan. Wàhálà àti ìpòrúurú ọkàn wáyé ní ìlú Ìtorí ní ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 9 oṣù kínní ọdún 2024, lẹ́yìn tí wọ́n rí òkú ọmọbìnrin ọdún 1, Janet Ajayi, tí wọ́n ti ń wá fún bí ọjọ́ 3 nínú kànga. Alága ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, bá gómìnà ìpínlẹ̀ Kano Abba Yusuf yọ̀ lórí ìṣẹ́gun ilé-ẹjọ́ gíga rẹ̀. Aṣòfin Rabiu Musa Kwankwaso tó jẹ́ olùdíje fún ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, ti sọ pé òun kò ṣe àdéhùn pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tàbí ẹlòmíràn ní ìbámu pẹ̀lú èsì ìdájọ́ ilé-ẹjọ́ gíga jùlọ lórí ìdìbò gómìnà ìpínlẹ̀ Kánò. Kò ní jù báyìí lọ lórí ìròyìn tí ìṣẹ́jú àáyá fún títí òní. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Abiodun. Ẹ máa yáṣẹ́.